ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده سبحانه وتعالى ونشكره على نعمه ظاهرة وباطنة. الحمد لله الذي أرسل رسله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. والصلاة والسلام على أشرف الأنبياء وإمام المرسلين محمد بن عبد الله المبعوث رحمة للعالمين بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
صلى الله عليه وسلم.
اللهم صل وسلم وبارك وارحم وترحم على هذا النبي الكريم وعلى رسل الكرام وعلى آله وأصحابه وأنصارهم وأزواجهم وذرياتهم والتابعين لآثارهم أو اقتدوا بآثارهم إلى يوم الجزاء. مستمعي الكرام في كل مكان، إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ọba yìí, ọba tí ó dá wa, ó dá ọkùnrin, ó dá obìnrin, ó dá èèyàn dúdú, ó dá èèyàn pupa, ó dá wa lé nínú àrán. Ọba yìí náà ló dá wa, ó láwọn kan máa jẹ́ aṣáwájú fáwọn kan. Ọba yìí náà ló dá wa, ó láwọn kan ó jẹ́ àyànfẹ́ òun tó ṣà wọ́n lẹ́sà, ní sísà lẹ́sà tó jẹ́ pé kìí ṣe pé wọ́n bá a nínú ogún, kìí ṣe pé iṣẹ́ wọn ló débẹ̀. Dákun ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ̀tọ́ tí wo sí ń bi káwádìí pé kí ló dé tọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀. Bó ti wu Ọlọ́run ni, hadha sunnatuhu fil kawn. Ọlọ́run níbẹ̀ mi Ọlọ́run ti fẹ́ ṣe ètò tèmi nu. Àwa náà nínú ìjọba wa ayé, ẹni ó bá wù wá àáyàn nígbàkejì wa, ẹni ó bá wù wá àáyàn pé ìwọ là á máa ránṣẹ́, ẹni ó bá wù wá afọkàntán wọ ìwọ là á gbé nǹkan báyìí lé lọ́wọ́, gbogbo ntọ́jà ààbò ìwọ ni ọmọ mójútó. Bí ìjọba ayé ti wà yí bẹ́ẹ̀ náà ni ìjọba alikiyama, ìjọba Ọlọ́run náà wà bẹ́ẹ̀. Nínú ètò ìjọba Ọlọ́run, ó ṣètò pé àwọn kan ń bẹ, òun ṣà wọ́n lẹ́sà, àwọn eléyìí afẹ́ rán wọn ṣẹ́ ni, àyà wọn sọ́tọ̀. Ìran kan làwọn màláíkà, ìran kan wà làwọn àlìjànú kó tó kàwé èèyàn. Ọba yìí ni a dúpẹ́ fún.
الحمد لله.
Ọba yìí ajẹ́rìí pé kò sọ́ba kan lẹ́yìn rẹ̀. Òun náà ni lánàá, òun ni lónìí, òun náà ni ó tún máa jọ́lọ́run lọ́la. Òun ló ṣàwá lẹ́ni tí wọ́n ránṣẹ́ sí.
Òun ló sàwọn ànábì Ọlọ́run lẹ́ni tó yàn tó sàwọn lẹ́sà. Adúpẹ́ lérí bó ti ṣe yìí. Ọpẹ́ wa ntí ò ní jí ó mọ báyìí, òun náà ni pé bọ́lọ̀ ń bá dá wa tí ọ̀ràn àwọn òjíṣẹ́ yìí tí ọ̀ràn wọn sí wa, tó sì ní níta bá sì ṣe àjíyà lérí ẹ̀, kò sẹ́ni tí ó mu. Àwa dúpẹ́ fọba yìí, ó dá wa, ó wá fi àwọn olùtọ́sọ́nà, àwọn tí wọ́n mọ̀nà tọ́jà ìpè mọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run, ó wá fi wọ́n kẹ́ wa. Kò wá síjọ kan tá a rí Ọlọ́run ní àgbé àwọn ọ̀ràn kan dìde bí ó ṣe pé ká yan àwọn òjíṣẹ́ tí wọ́n máa jíṣẹ́ fún wọn, tí wọ́n máa tọ́ wọn sọ́nà. Àlékún kí àlékún gẹ̀ Ọlọ́run jẹ́ ọmọ bá gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run.
Allahumma amin.
Bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ọ̀gá wọn tíjà nẹ́bùwà Muhammad Akányìndé gbẹ̀gbọ́n.
Alayhi wa sallam.
Ọlọ́run mọ́sàbá sàlékún kẹ́ gbogbo wọn.
Amin.
Àtànábì ni àti gbogbo àwọn tó wá ṣáájú rẹ̀ ni, la nufarriqu bayna ahadin minhum, gbogbo wọn òjíṣẹ́ Ọlọ́run náà ni wọ́n. Gbogbo wọn yányán náà látọrọ kẹ́ àti ìgẹ̀ fún àtàwọn aráalé wọn àti àwọn sàhábà wọn láwọn tí wọ́n dúró tì wọ́n. Ọlọ́run mọ́sàájì ó rí bẹ́ẹ̀.
Amin.
Kọ́lọ́n jẹ́ kíkẹ́ yìí ó tàtàpò dọ́dọ̀ gbogbo àwọn tó ṣe pé wọ́n tẹ̀lé ìtọ́sọ́nà wọn, wọ́n tẹ̀lé ọ̀nà àmà wọn. Ọlọ́mọyàwó náà lẹ́nu wọn.
Amin.
Ọlá amínà.
Amin.
Àtọ̀rọ̀ fojú lé iṣẹ́ yìí, ọlọ́mọdé ó jóná láéláé.
Amin.
Gbogbo àwọn òṣìṣẹ́ ẹbẹ̀, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
Amin.
Àfáà àgbà olùtukọ̀ ìkànnì yìí, Ọlọ́run mọ́sàbá gùn wọ́n lẹ́mìí.
Amin.
Àlékún àlàáfíà Ọlọ́run bá yọ̀dá rẹ̀ fún wọn.
Amin.
Gbogbo àwọn ọmọ kéwú náà táwọn ń tọ́ kéwú lọ́dọ̀ àwọn àgbàlagbà, Ọlọ́run mọ́sàjẹ́ káwa náà lásìpẹ́.
Amin.
Ọlá amínà.
Amin.
Ọlá amínà.
Amin.
Ọlá àmín.
Amin.
Àfáà mi Kọ́mọrùdín, tá a bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe.
Mo ti wí nù.
Ntí a fẹ́ yẹ̀wò lónìí, tí a fẹ́ kí àwa tá a ti mọ̀ ká mọ̀ pé bá a ti mọ̀ yìí bẹ́ẹ̀ náà ni. Gbogbo ẹni tí ó sì yé tó gẹ́gẹ́ bí irú mi báyìí, káwa náà ká tún kẹ́kọ̀ọ́ àlùbáríkà látara rẹ̀, ká sì máa fi kọ́ àwọn ọmọ wa. Èyí ló ṣe pàtàkì lónìí. Tí a bá bi ẹlòmíì baálé ilé mi pé àwọn ànábì Ọlọ́run irú èèyàn wo ni wọ́n, yóò ní sàdádì gbẹ̀ẹ́m sáwọn akọni Ọlọ́run ránṣẹ́ ni. Kí ló dé tọ́lọ́run fi rán wọn ńṣẹ́? Ńgbà tọ́lọ́run sì rán wọn ńṣẹ́, bóòlù Ọlọ́run ti fẹ́ ká mú wọn? Ibi tá a fẹ́ yẹ̀wò lónìí nìyẹn, nípa pé ta ni àwọn ànábì Ọlọ́run, àwọn àròyìn wo làá rí lára wọn. Bẹ́ẹ̀ mi bá wo sùsùn níṣẹ́, wọ́n bá wo ṣéwù rẹ̀ àbó wo àfáà rẹ̀, bóyá kàràmà kan lọ́lọ́run ṣe fún aláànábì Ọlọ́run ni. Àà kò rí bẹ́ẹ̀. Gbogbo àwọn tí wọ́n kù lérí ilẹ̀ tí wọ́n jẹ́ ni Ọlọ́run, àá rí wàlíyù nú wọn, àá sì rẹ́ lómi náà tí èsè wàlíyù tó jẹ́ pé wàlíyù ṣayàtìní ni, àmọ́ nítorí ọlá tí ń lò, àwa rò pé èèyàn pàtàkì ni. Tàwọn ànábì Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Àfáà mi Kọ́mọrùdín, èyí ni ó jẹ́ ká ṣàlàyé fúnra wa ráńpẹ́ láti dá a mọ̀ pé ta ni àwọn ànábì Ọlọ́run, ta làwọn òjíṣẹ́ Ọlọ́run. Àwọn àfáà ní fasifatul anbiya, ìròyìn àwọn ànábì Ọlọ́run yìí, sifatun mulazimatun lahum, ìròyìn kan ní tó jẹ́ pé látijọ́ tọ́lọ́run ti dá wọn ló ti lẹ̀ mọ́ wọn lá. Ààrẹ lòmíì lóde òní bá a ti mọ̀ ọ́ sí lánàá pẹ́ ní ire ni, ńgbà tí ọba dòní àṣírí àwa tún hàn ayé pé àsáwàlà àrínà rí àṣẹ àṣọ tẹ́ǹdì ni. Táwọn ànábì Ọlọ́run kò rí bẹ́ẹ̀. La tanfakku anihum bàtà, ìròyìn yìí látìgbà tí Ọlọ́run bá ti fẹ́ tó ti ṣe wọ́n lẹ́sà pé ànábì mi ní, òǹjíṣẹ́ mi ní, ìròyìn yìí tí wọ́n bí wọn pẹ̀lú ẹ̀ ni. Àfáà mi Kọ́mọdún wọ́n ṣe kí ni o?
Wọ́n bí wọn pẹ̀lú rẹ̀ ni.
Fala tatagayyar, kò sì lè yí padà, nǹkan kan ò lè kọlu ìròyìn náà. Wala tatabaddal, kò sì lè yí padà. Mahama tata athar zuruf, tó ń ti bí ìgbà tí wò ó lè máa hàn wọ́n lè mọ̀ tó, àbí kọ́ máa dà wọ́n láàmú tó. Àwọn ìròyìn yìí ọ̀pọ̀ rẹpẹtẹ, díẹ̀ la fẹ́ kà nínú eyín adípèlé. Àwọn tá a wí yìí kágbé láti bíi pé èèyàn ni wọ́n, wọ́n á máa jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé gbogbo wọn yẹ́nyẹ́ látòkè délẹ̀, àwọn ibi tí wọ́n máa gbà jáde tí máa jóbi wọn, ẹni ẹ̀sà ni wọ́n máa jẹ́. Àfàmì Kọ́mọdúndín,
Na'am.
ìjà nẹ́bí Ọlọ́run wọn ìsì máa jẹ́ ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run, kìí ṣe pé ọ̀rọ̀ pé ńgbà táwọn náà wá ṣàdúrà yà wá dà nẹ́bí Ọlọ́run.
Ntí ó jẹ́ yìí ó yé wa, a rí inú àwọn ànábì Ọlọ́run tọ́mọ wọn ọ̀já ànábì Ọlọ́run ọ̀pọ̀, àmọ́ ń bẹ́ẹ̀ nú àwọn ànábì Ọlọ́run báwọn ti já ànábì Ọlọ́run, àwọn ọmọ wọn náà Ọlọ́run ni mo tún sàwọn náà ní ànábì Ọlọ́run. Ìkànnì ìjà ànábì Ọlọ́run tí wọ́n jẹ́ yìí laysa min sabilil wirasa an sabilil wirasa, kìí ṣe pé abá ogún lẹ̀ ajogun rẹ̀ kọ́, wala muktasaba, kìí ṣe pé bóyá àwọn náà iṣẹ́ wọn lọ́wọ́ pọ̀ débẹ̀. Ẹ̀rí bọ́lá ń bá sọ fún wa ní Al-Qur'ani àní fattakhadallahu Ibrahima khalila, Musa Ibrahim Musa lẹ́sà mọ́ yàn án ló wí, ittakhadahu ó hafa la ilaha illallah, èmi mo ṣe bẹ́ẹ̀ ni, kìí ṣe pé dandan òun náà ni ń tọrọ bẹ́ẹ̀. Ìkànnù àwọn tá a wí yìí, wahum sadiquna fi hayatihim, olóòótọ́ wọn máa jẹ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gbésí ayé wọn. Ẹ̀yẹ ní pé ní sègárìhìm, láti gbà bá ti bí wọn, wọ́n máa sọ̀sọ́ pẹ̀lú òótọ́ kí ìjà nẹ́bí ó tó wá ṣe kí ni o, kó tó wá dé bá wọn lérí ẹ̀, àbí kó tó hàn sáyé pé àṣé èèyàn báyìí ìnílámọ̀ yín, ẹ̀ máa róòtọ́ lára wọn. Àfáàmì Kọ́mọrùdín, ẹ̀ rí àwọn nǹkan wọ̀nyí inú àwọn àmì tá a fi dá wọn mọ̀ ni pé àṣà nẹ́bí Ọlọ́run lẹ́ni yìí. Àwọn tá a sì wí tá a pè láǹnẹ́bí Ọlọ́run yìí, yabtalun fi da'watihim, wọ́n á máa kan àwọn àdánwò kan lójú ọ̀nà pé wọ́n ń jí sí Ọlọ́run láti gbà wọn bá ti wà ń kéke náà ni. Watakuna al-aqibata alhasana lahum, àmọ́ àtibọ̀tán rẹ̀ iná ni mo wá kányìn ọ̀rọ̀ wọn. Nínú ìròyìn àwọn ànábì Ọlọ́run tá a lọ́ọ́ dì mú dáadáa, ìjọsìn wọn ìmọ̀ pé àti ilẹ̀ lọ́lọ́run tí fọ́nà hàn wọ́n, àwọn èèrìn inú gbẹ́. Ẹ̀wọ̀n ànábì wa Ibrahim aleyhi salatu wa salam, wọn níjọ́ náà lọ́hùn ó kọ́kọ́ rí ìràwọ̀ kan, wọn ní ah, ìràwọ̀ yìí mà tóbi, ǹjẹ́ lélẹ́yìí kọ́ lọ́lọ́run ọba mi? Ńgbà tí ó ya ìràwọ̀ wọ̀, àà, ó ní tọ́wọ̀ yìí ò gbọ́dọ̀ jọ lọ́hùn. Ńgbà tó rí òṣùpá, ó ní hadha akbar, eléyìí mà tó tóbi, eléyìí ní ọ̀fẹ́ ẹjọ́ lọ́hùn tóun ọmọ sìn. Ńgbà tẹ́lẹ̀ yìí náà tó wọ̀kùn, ó ní àà, ńgbà tó tún róòrùn, ha, ìmọ̀lẹ̀ eléyìí tún lágbára ju tàkọ́kọ́ lọ, ó tún rò pé eléyìí náà lọ́lọ́hun. Níbẹ̀ náà ni ìdáyọ̀ Ọlọ́run ti wá dé pé má dààmú ara rẹ, inni anallah, èmi Ọlọ́run ní, èmi ń bọ́ dá gbogbo àwọn nǹkan tó ń rí ni. Lẹ́ẹ̀kan náà ni kíní yẹn wá fún un. Kìí ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wọn ó ti ṣẹbọ àbí wọn ó ti ṣe ń tọ́lọ̀ wọn ọ̀fẹ́ kó tó di pé wọ́n wà padà, kò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá wọnú Alukur'an, Ọlọ́run ròyìn wọn, gbogbo àwọn ìròyìn pàtàkì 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 yìí tá a sọ díẹ̀ ń bẹ̀ yìí, iná lọ́lọ́run fi pa wá láṣẹ pé ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé, wàjádìnà sùúrùra, wàjádìnà sùúrùra. Ẹni ọba mọ̀nà òun náà ní kẹ́ tẹ̀lé. So ẹlòmíì ó mọ béèrè pé kí ló tọ́lọ̀ ní ká tẹ̀lé wọn, ṣe bẹ́ẹ̀ èèyàn náà làwọn náà, èèyàn náà ni wọ́n. Àmọ́ máa gbọ́ àwọn àròyìn tá a máa kà kalẹ̀ yìí, ṣé ǹjẹ́ lòmíì tí wọ́n náà ń rí, ǹjẹ́ ròyìn yìí pé lára rẹ̀? Bí irú ròyìn bẹ́ẹ̀ ọba ti pé lára rẹ̀, ń túmọ̀ sí pé kìí ṣẹni tá a lè tẹ̀lé nù ni. Ẹni tí ó sòótọ́ láàárọ̀, tí ó dọ̀sán tí ó purọ́, àbí yóò sọ láàárọ̀ yóò sọ lọ́sàn-án, àmọ́ ń gbọ́ bá di lálẹ́ nǹkan míì ní ebẹ́, kò sínú ọ̀rọ̀ tiwọn. Inú àwọn àròyìn wọn nù ni. Nínú àwọn àròyìn wọn, ìjọsìn wọn ìmọ̀ lálàáfíà púpọ̀, àdàlú kan èsì ń bẹ, wọ́n máa tẹríba fọlọ́run débi tó lápẹẹrẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwa lónìí, bàdàn bá dé làádọ́lọ́ mọ̀ sọ̀láwà sọ́mọ̀lẹ̀ amúrínkánà yàtúlùbùhù làmá kọ̀dọ́lẹ̀ amúrùmá sọ̀láwà là sọ́ọ̀mà. Mélòó mélòó ẹlòmíì bàdàn wọ̀ bá dé kò ní dọ́lọ́ mọ̀. Àwọn ẹni yìí àtìgbà ara dẹ̀ wọ́n, àtìgbà tára ń ni wọ́n, wọn ìfọlọ́run lẹ́ǹgbà kan. Ara àròyìn wọn nù ni. Bẹ́ẹ̀ bá wò ó nínú ìròyìn wọn, Ọlọ́run bó bá wo náà aláwọ̀ náà Al-Qur'an, bọ́lọ̀ ń bá lọ sàá àní àá ànábì mi yìí olóòótọ́ ni. Ọlọ́run ní wadhkur fil kitabi Ibrahim, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, kí mọ̀pọ̀ jáyà kan já kan ni.
أعوذ أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́ni wà ní fil kitabi Ibrahima.
واذكر في الكتاب إبراهيم.
Innahu kana siddiqan nabiyya.
إنه كان
Siddiqan nabiyya. Sọ́ọ̀dì kan ni wọ́n fẹ́ lọ bẹ̀ tẹ́lẹ̀, òun kọ́ ló ń lo sọ́ọ̀dì kù fún bẹ́ẹ̀ ni tá a bá débẹ̀ nísìnyí wọ́n padà já. Ọlọ́ni innahu kana siddiqan nabiyyan.
إنه كان صديقا
Nabiyya. Ah, Allahu akbar. Ọ̀sẹ̀ siddiqan ni Ọlọ́run tó jágbe mọ́. Àwọn àfáà ṣàlàyé fún wa pé Ọlọ́run ní wàzíkórí fil kitabi Ibrahim. Fil kitabi ni kìí ṣe inú tíra nìkan là á tù sí. Àfáà mi Kọ́mọ́rùdín, wò gbé sí ayé baba ńlá wa Ibrahima láti bẹ̀rẹ̀ tó ti bẹ̀rẹ̀ gbé sí ayé rẹ̀ débi tó parí ẹ̀ sí. Ìtumọ̀ rẹ̀ táwọn àfáà tú fún wa nù. Báyìí táwọn àfáà tú sí ni pé wàzíkòr ìrẹ́ ànábì ṣàlàyé fáwọn àjọ rẹ̀ fil kitabi Ibrahim fi akhbari Ibrahim fi hayatihi wàbádà mamatihi, kí ni tó ṣẹlẹ̀ ń pa àgbésí ayé rẹ̀, ìrẹ́ ànábì fi kọ́ àwọn àlìhùmọ̀ rẹ̀ lẹ́kọ̀ọ́.
واذكر في الكتاب إدريس.
Ìdírísà tó nù ni.
إنه كان صديقا
نبيا. Ìdírísù náà tó ní Ọlọ́run tó jẹ́rìí tiẹ̀ náà pé wá sí kóòrò ìwọ ìrẹ́ ànábì tó ṣàlàyé fáwọn àjọ rẹ̀, ìwọ ti mọ̀ àmọ́ jẹ́ káwọn náà mọ̀.
الله أكبر.
Ọ̀rọ̀ Ìdírísù so làwọn afáàmì sọ pé kìtáàbù ń bẹ ní kìí ṣe pé dandan ní ká wọnú tíra, torí tíra àwọn míì ń bẹ tí wọ́n ti lè fi nǹkan míì kún, àmọ́ wo ìgbésí ayé wọn fi ṣàlàyé fáwọn àjọ rẹ̀.
واذكر في الكتاب إدريس إنه كان صديقا
نبيا. Ẹ̀rí òótọ́ ìmọ̀ ṣáájú látìgbà tá a bá ti bí wọn ni ìròyìn àwọn ànábì Ọlọ́run ni. Ọlọ́run wá ní nàbíyà kí a dé àwọn ànábì Ọlọ́run kó tó wá yí pé Ọlọ́run dé ilé wọn lérí.
واذكر في الكتاب إسماعيل إنه كان صادق الوعد وكان رسولا
نبيا. Allahu akbar. Ah, àṣé Ọlọ́run ò fi kankan lẹ̀ tí ó ṣàlàyé fáwọn mùsùlùmí náà Al-Qur'an. Ọlọ́run ní tó wo tíra Ismaila, kí wá ṣe tíra, wo ìgbésí ayé Ismaila, ǹjẹ́ kò yé?
واذكر في الكتاب إسماعيل.
Ọlọ́run ní ẹ wo ìtàn Nábì Ismail náà o.
إنه كان صادق الوعد.
Sọ́ọ́díkọ̀lù wádìí bọ́ bá wí nǹkan bó ti wí ní bẹ́ẹ̀ lẹ́ẹ̀ bá. Wàkánà rasulan nabiyya. Ha! Ó ti jó lóòótọ́, ó ti jẹ́ ẹni tó ládéhùn. Wàkánà rasulan nabiyyan, àtúnránṣẹ́ àṣìlá nàbì Ọlọ́run. Ibẹ̀ làwọn afáà ti pín wọn sí méjì. Ipe hunaka al-farqu bayna al-anbiya wal mursalin. Àmọ́ kullu mursalun nabiyyun, kullu mursalun nabiyyun, wa laysa kullu nabiyyun mursalun. Ọlọ́run bá ṣe dáadáa fáwọn àfáà.
Àmín.
Gbogbo ẹni tí ó bá jò ń jíṣẹ́ tá a ràn pé lọ́ọ́ jíṣẹ́ fún yàn yóò ti gboyè ànábì Ọlọ́run. Àmọ́ gbogbo ẹni tá a ṣe láànábì Ọlọ́run, gbogbo wọn náà kọ́ lọ́lọ́run ránṣẹ́. Kí wàá ní ìyàtọ̀ tí ń bẹ ń bẹ jẹ́ ń ṣàlàyé rẹ̀ fún ọ láàrin ìṣẹ́jú kan. Àfáà mi Kọ́mọ́rùdín, wọ́n ní àwọn ànábì Ọlọ́run, àwọn ẹlẹ́nìkan tó jẹ́ pé Ọlọ́run ó máa fi ránṣẹ́ sí wọn bí wọ́n ó ṣe máa sìn, bọ́lọ́run ti jẹ́ yóò fi hàn wọ́n, yóò fi yé wọn. Àwọn máa lo ìdánilẹ́kọ̀ọ́ yìí, àmọ́ Ọlọ́run ò ní rán wọn sáyé pé ẹ máa lọ jíṣẹ́ fáyé.
Allahu akbar.
Ọlọ́run ní wàkánà rọ̀ṣúlán nàbíyà.
وكان رسولا نبيا وكان رسولا نبيا.
Nínú ìròyìn wọn, kó tó di pé aago náà lọ mọ́ wa lọ́wọ́, torí pé dáyè ní dènà pẹ̀lú mọ́kọ́ bí ìròyìn bíi 11 Bí eré ẹlẹ́ẹ̀kẹta àbí nǹkan kan làá sì wà yìí nísìn, ọ̀nà jìn bí à ń lọ jìnnà. Àkọ́kọ́ inú àwọn tá a tún fi kún ìròyìn wọn, àwọn tá a wí yìí, Ọlọ́run ó kà wọ́n kẹ́ni tí yóò máa tún ayé ṣe, àtayé ṣe lọ́rọ̀ ń ṣe wọ́n, al-islah, kí wọ́n sá máa tún nǹkan tó fẹ́ bàjẹ́ ṣe. Ẹ̀rí nísìn, torí pé àwọn gan ọkàn wọn Ọlọ́run ti tún un ṣe. Ẹ̀rí ọba wo súrà tó wà nítòsí bí Ọlọ́run ní alam nashrah laka sadraka wa wada'na anka wizrak.
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك.
Ọlọ́run ó ti àwọn nǹkan tó lè jẹ́ ní tí ọmọ bẹnu ẹ̀mí àbí tí ọmọ bẹnu ara tí ó lè jẹ́ kẹ́dọ̀ ó sì wà hù àbí yóò rí nǹkan tí ń bàjẹ́ tí òfin ní tún ṣe, Ọlọ́run láti yọ àti yọ kúrò lára tiwọn, àti parí ọ̀rọ̀ wọn. Wọn ò ní rí nǹkan tí ń bàjẹ́ kí wọ́n má tún ṣe.
أولئك الذين هدى الله فبهداهم
Kìtàdìhìn. Ọlọ́run láwọn tá a wí yìí tá à ń ròyìn wọn yìí, Ọlọ́run ní ọ̀làyìíkà ọ̀kẹ́ ìmọ̀ye àwọn wọ̀nyí, àwọn tá a wí yìí omi lẹ́gbẹ́ wọn.
هدى الله.
Ọlọ́run láti fọ̀nà mọ́ wọn látọ̀dọ̀ àwọn Ọlọ́run ni o. Àjẹ́ wọn mọ̀mú lòmú, wọn ò ṣe kan tán kí wọ́n tó máa wá mí káàkiri. Ọlọ́run ní ọlá bẹ́ẹ̀.
فبهداهم
Wọ́n mú kẹta dé. Ọlọ́run ní ọlá apá àti rí pé àwọn pé tàfi ní tọ̀, àwọn tí wọ́n bá pè yìí, àwọn náà ní kí ẹ̀yin náà ó kẹ́ ẹ tẹ̀lé erípa wọn, kẹ́yìn náà ó lè bá dẹni tó pé wájú àwọn Ọlọ́run.
لا إله إلا الله.
Nínú ìròyìn wọn tá n bá lọ. Àdúà wàrújúù ila Allah subhanahu wa ta'ala fi kulli waqtin wahid. Gbogbo gbà ìmáa sin Ọlọ́run, dùá wù ń bẹ̀ ni bìmáàna alẹ́ ìbàdà. Ẹ̀sìn ní gbogbo gbà, gbogbo ẹ̀mí wọn ọ̀dọ̀ Ọlọ́run ní sí darí lọ. Bàdàn kan bá dé, wọ́n mọ̀ pọ́lọ̀ náà ló mú wá.
لا إله إلا الله.
Bí nǹkan kan bá ṣe wọ́n, wọ́n mọ̀ pọ́lọ̀ náà ni. Bára bá dẹ̀ wọ́n, wọ́n mọ̀ pọ́lọ̀ náà ni. Bàbá wọnú Alukur'an, torí gbogbo ń tà ń wí níròyìn kọ̀ọ̀kan yìí ló ní ẹ̀rí tí mo sì kọ́ kalẹ̀ ń bí pẹ̀lú ògo Ọlọ́run. Torí tó bá lẹ́rìí nínú Alukur'an aw mina sunnati nabawiyyati sharifa, èyí ń èsè bó àti téèyàn ọmọ dààmú lérí ẹ̀ káàkiri. Ọlọ́run ní walaqad nadana Nuhun.
ولقد نادانا نوح.
Fala ni'mal mujibun.
فلنعم
Mujibun wa najaynahu wa ahlahu minal karbil azim.
ونجيناه وأهله من الكرب العظيم.
Ọlọ́run ní walaqad nadana Nuhu, anábì Nuhu ńgbà dààmú dé tó jẹ́sẹ́ débi tí ọ̀jẹ̀ dé, tí dààmú dé, wájú òsè lọ, ẹ̀yìn òsè padà sí mọ́. Ọlọ́run o, iṣẹ́ tó ọ̀ràn mi mo gbìyànjú kò yìn mí. Ọlọ́run ní kí náà ń fẹ́? Ọlọ́run, ọ̀rọ̀ mi dọwọ́ rẹ̀ fúnra rẹ̀. Ọlọ́run ló sọ fún pé tọ̀ ọ́yá, máa lọ kan ọkọ̀ ojú omi.
لا إله إلا الله.
Tọ́ ọ bá sì kàn án tán, gbogbo ẹni ó bá wọnú ọkọ̀ ni àwọn nìkan ni wọ́n ṣẹ́kù lérí ilẹ̀, gbogbo àwọn tó kù èmi Ọlọ́run ó pa wọ́n rẹ́ ni. Ọlọ́run nígbà tó pè wá, á dá a lóhùn. Fala ni'mal mujibun. Ha, Ọlọ́run ní ẹni ó bá mọ̀ páwa là á dá yàn lóhùn tọ́ wá fi pè wá, Ọlọ́run ní mọ̀ dà láàrẹ̀ ó káre ńlá fún olórin kan fi ní salamun ala sọfùwàtì àǹbíyà.
سلام على
Sọfùwàtì àǹbíyà wà nuru lihidayati fi dhulima.
ونور الهداية في الظلمات.
Salamun ala man ataw bil huda.
سلام على من أتوا بالهدى.
Fakanu siraju likulli wara.
فكانوا سراج لكل الورى.
Fanuhu safinatuhu linnajat.
فنوح سفينة للنجاة.
Wa Musa tahadda tugata tọ́gá.
وموسى نجا وموسى تهادى تقات الدفاع.
Wa Ibrahim al-Khalilu liwafa.
وإبراهيم الخليل الوفاء.
Binari lida sọ̀rọ̀ gòsìnà nàdá.
بنار العدا صار غصنا ندى.
Mo yà lọ́bẹ̀ ń ní àpàdà ń bọ̀ abẹ́.
على صفوة الأنبياء.
Ọlọ́ni wàlà kọ́ nádàá Nuhun. Nuhu alayhi salatu wassalam ó pè wá, a sì dá a lóhùn. Ọlọ́run la wá kó yọ ohun àtàwọn aráalé rẹ̀, àwọn tí wọ́n gbà fún un, minal karibil azim, níbi ìdààmú, níbi wàhálà. Sọ ẹjẹ́ àwọ̀ ọ̀pọ̀lọpọ̀ omi lẹ́gbẹ̀ẹ́ àwọn èèyàn lónìí, bí ìdààmú bá dé, à ń si eré sá. Kódà lómi ọ̀sáré máa ń tó ń fònú ayé ni.
Allahu akbar.
Gbogbo bá a ti sá tó yìí náà, ibi kọ̀ náà ni gbogbo ẹ̀ náà wá ń jẹ́.
Ń já sí.
Nínú ìròyìn àwọn ànábì Ọlọ́run, àtàwùbà, bí wàhálà bá dé àbí wọ́n bá sì nǹkan kan ṣe díẹ̀, torí pé àwọn náà ẹ̀dá ni wọ́n, nǹkan tí wọ́n sì ṣe èyí ń gbà míì, Ọlọ́run máa fẹ́ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ látara wọn ni, torí wọn àgbọ́dọ̀ sì ṣe màsùmúnà ni wọ́n, ẹni àdìdì sàlẹ́sà ni wọ́n. Àmọ́ Ọlọ́run wọ́n fẹ́ kọ́ èmi àti ẹlẹ́kọ̀ọ́ pé bẹ́ẹ̀ bá sì ṣe nú ayé, ẹ rí ẹ̀kọ́ kọ́ látara àwọn ànábì Ọlọ́run pé ńgbà tí lámọ̀ náà ṣe báyìí, tó fẹ́ ṣe báyìí, n tó ṣe ní Ọlọ́run fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Àwọn tá a wí yìí, nǹkan kan ni wọ́n tó jẹ́ pé wọn ò tí ì sẹ́lọ̀, wọn ó sì máa tọrọ àforíjì. Ẹ wo ìkànnú àwọn ànábì Ọlọ́run táwa náà máa gbọ́ tán rẹ̀ ní Dáúdà alayhi salatu wa salam.
Wassalam.
Bàbá ànábì Sulaiman.
Alayhi salam.
Àwọn tí wọ́n gbẹ́jọ́ wá fún pélí tísí wà tísí náà náàjà wàlí náàjà tó ń wáhìdà.
Wahida.
Ẹran tẹ́mi ní 99 ni, ọmọ ìyá mi yìí ó sì lẹ́yọ̀ kan, nítorí wọ́n bá mi du ẹyọ kan tèmi. Ńgbà wọ́n ṣe bí wọ́n ti ṣe tí wọ́n lọ tán, dídájọ́ tà nábì Dáúdà yára dájọ́ pé ààbò sí lọ ṣe fún un tí ò tí ì gbọ́jú ẹnì kejì nì làwọn bá lọ. Ọwọ́ àwò pé ha, ṣé kìí ṣe pé mi làwọn ẹni yìí, Ọlọ́run wá fi wọ́n dán mi wò. Fàkàrà rọ́ọ̀kì ànúwà ànáàbà.
La ilaha illallah.
Níbẹ̀ lẹ́ẹ̀kan náà ló ti dojú bolẹ̀ ní sunkún. Àfìgbà tọ́lọ̀ ń gbé wá yìí wá bá pé tọ́ àyí tó sùn náà tó máa rẹ̀ lé mà ǹdẹ́lẹ̀ àti yọ̀dá rẹ̀ afẹ́fi kọ́ lẹ́kọ̀ọ́ náà ni.
La ilaha
Ọlọ́nkọ́ mọ iye ẹjọ́ ẹ̀bí táwa ń dá lónìí, bó láṣẹ jọ àwọn ànábì Ọlọ́run báyìí, a lè tó wọn, a sì lè ṣe bí wọn, àmọ́ fatashabbahu, àfi ká kọ́ṣe ká sì tẹ̀lé erípa wọn ńlá fi lè àwa náà fi lè jèrè, torí wọn ò mú nǹkan kan wá bí wọ́n bá ṣe pé bá a ṣe rí ìjọba Ọlọ́run tá a fi rí wọ̀ táyé wọ́ọ̀dà tálíkì àmọ́ wọ́ọ̀dà eré tí wọ́n bá wà nù ni. Nítorí ìdí eléyìí, ìmọ̀nà wọn ni ẹja tẹ̀lé o. Ọlọ́mọ́sà kọ́ gbogbo ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe.
Àmín.
Nínú àwọn ìròyìn tí ń bẹ lára wọn, asọ́bùrù wà ádámùlìyà àsì. Wọ́n mà láfaradà púpọ̀ o.
La ilaha illallah.
Bí wàhálà sì ti wò ó lè dé tó, wọn èyí já kàn pé àánú Ọlọ́run ò ní padà dé bá wọn. Ẹ wà Nábì Nuh, alifa sanatin illa khamsina ama.
La ilaha illallah.
Ẹ wo iye ọdún tó fi jíṣẹ́ tí wọn ò gbà fún, torí pé Kùránì jẹ́ ó yé wa pé èèyàn bíntín báyìí náà ló gbà fún àwọn ìjọ rẹ̀. Tó ń ti bẹ́ẹ̀ náà, ó sì dúró lérí àdéhùn pé ah tọ́ dìgbà tọ́lọ́hún fi sọ pé tọ́ níbi tó dé yìí Núhù, kò sí èrò kan tó lè máa rò lérí àwọn eléyìí mọ́, kò sí àfọkàntẹ̀ ọ̀rí pé àwọn àrọ́mọdọ́mọ wọn, ọ̀rí táwọn náà tún gbé nígbésẹ̀, àwọn eléyìí ò ní yaari, àwọn Ọlọ́run ti mọ̀ pé wọn ò ní yaari. Ibẹ̀ wọn bá a dé, kì í ṣe pé wọ́n ó ṣe yọ́bọ́yọ́bọ́yọ́bọ́ díẹ̀díẹ̀ wọ́n pa á tì kọ́, kò sínú wà wọn. Asọ́bùrù wà tahamul.
وإسماعيل وإدريس وذا الكفل كل
Wazal kifli. Mina sọ́bìrín. Ahsanta kira ya Qamaruddin. Ọlọ́run ní wa Ismaila wa Idrisa. Ìwọ náà bọ́ọ̀ bá tiẹ̀ gbọ́ Lárúbáwá, ọ̀sá gbọ́ Ismaila, ọ̀sá mọ̀ kó kọ́nu. Wa Idrisa, Ìdírísù náà nù ni. Wa Zalikifuli, Zulikifuli, Ọlọ́run ní kullun, gbogbo àwọn tá a kà kalẹ̀ yìí, mina sọ́bìrínà, mina sọ́bìrì. Bẹ́ẹ̀ ọba ní sùúrù dáadáa, kí bàbá ó ní mo rí lápẹẹrẹ pé Ọlọ́run ní fi ọjọ́ sìn, kó sì ní ìfọ̀ alimọ́tò Umaru, bàbá mi ntọ́lọ́n bá pa ọ́ láṣẹ náà ni ó fi mí ṣe sátẹ̀jídù ní insha Allah mina sọ́bìrínà, ìní jàǹpátá kan kó àwọn ò ní tàpá àṣetọ́lọ́n pa ọ́ náà ni ọmúṣẹ. Kí bàbá kan sọ fọ́mọ rẹ̀ lóde òní nísìnyí pé wọ́n ní fi ọjọ́ sìn, yóò ní bàbá sẹ́ ìyá wèrè sẹ́ ìfẹ́rí gbálẹ̀ ìjọsìn eré ibú wo nu. Ẹ wo ọmọ àlùbáríkà, gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ wá wo ibi tọ́rọ̀ wọn já sí. Ismaila tó padà ní sùúrù ńjọ́ náà lọ́hùn tó sọ̀rọ̀ rẹ̀ jáde, ẹ wà gbòtọ́ lọ́hùn padà fi rọ́pò rẹ̀, tó wá di ntí kálukú tá ń wá ń ṣe kíní o, tá ń wá ń ṣe ìrántí rẹ̀ lọ́dọọdún dòní.
وأدخلناهم في رحمتنا.
Ọlọ́run ní gbogbo wọn ọlá sùúrù tí wọ́n ṣe yìí.
إنهم من الصالحين.
Ọlọ́run lẹ́ni eré ni wọ́n. Àwa náà àwa rẹ̀ aró òkẹ́, aró ògẹ̀, aró àánú Ọlọ́run, àwa kì gbogbo wọn bọnú ẹ̀. Ọlọ́run mọ́sàdí káwa náà rí inú kárí ìrọ̀nù Ọlọ́run bá pàdé.
Àmín.
Ọlọ́run àjẹ́ kan ṣoṣo Ọlọ́run.
Àmín.
Sọ́ọ́rí àwọn tá a wí yìí, àwọn ní sùúrù púpọ̀ o. Ẹ wà nẹ́bì ní Tọ́ífà, ẹ wo wàhálà tá nẹ́bì kan Tọ́ífà, wọ́n lẹ̀ lóko fáá títí ńgbà tó débi tí ó dé, hey, Jìbìrìlù rí ànábì, ọ̀rọ̀ àwọn wọ̀nyí wọ́n ti jẹ yẹn kan gbá lónìí.
Sallallahu alayhi wa sallam.
Kí ni tọ́ka ní ọ̀rọ̀ wọn? Ìrẹ́ ànábì ọ̀ní sépèlé wọn ká pa wọn wọ̀nyí rẹ̀. Ànábì ní bọ́ ìsò rahmatan wala mọ́ azazaba. Ọlọ́run ò gbé mi dìde pé wọ́n á pààyàn rẹ̀, ó ní wọ́n á kẹ́ wọn ni. Allahumma hadi qawmi fa innahum la ya'lamun. Ọlọ́run bá ń fọ̀nà mọ́ wọn ni. Ní tí ń wí ni ò yé wọn, bọ́ bá yé wọn ni wọn ò ní ṣe tí wọ́n ń ṣe yìí. Wọn èlẹ́ lòmíì lóko. Ìbéèrè wọn béèrè lọ́wọ́ àfáà míì lásán ní tí ò yé èèyàn wọ́n sì béèrè. Ó láwa lọ béèrè bẹ́ẹ̀, ọ̀n tẹ̀sí wá wò, á bà tiẹ̀ jẹ́, á sàlábà rẹ̀. Ẹ dákun, ṣé sálíbù ní kàn?
وأدخلناهم في رحمتنا إنهم من
Sọ́ọ̀lìhì. Ọlọ́run láwọn tá n kà kalẹ̀ yìí, àwọn ẹni retẹ́ kọ́ sínú o, tẹ́ sì tẹ́ gbẹ́sẹ̀ lé erípa wọn, àwọn là ń lànà wọn kalẹ̀ yìí. Nínú ìròyìn wọn, alahazmu walhazmu, àfàmì kọmọrùdì, ká dúró pa lérí nǹkan tá tọ́lọ̀ ń rán wa pé kínní yìí sẹ́ àfi kí n jẹ́ dógóńgó. Bàbá ń ròyìn ànábì, àní ballaga risala wa addal amana wa nasaha li umma wa jahada fillahi haqqa jihadihi li ilahi kalimatillah. Bá a ti kí ànábì sàṣàṣànú ni gbogbo wọn náà wá ni, kò sẹ́ni tí ò ṣe dópin àyè nù wọn. Wọ́n sì dúró pa ntọ́lọ̀ rán wa yìí sẹ́ àfi kíkiní yọ jẹ́ ṣíṣe. Wọ́n takú tì í, ìtakú tì í ṣe Ọlọ́run pé àfi kíkiní yọ yanjú. Àwọn ànábì Ọlọ́run lọ́lọ́run jogún ẹ̀ fún, àtàwọn òjíṣẹ́ Ọlọ́run, àtẹ̀yìn àtàwa náà àṣẹ̀ṣẹ̀ ń mẹ́yẹ bọ̀ lápò ní ìròyìn wọn kù rẹpẹtẹ. Ọlọ́run o, kàwá kúnú ẹni tí ó ṣe rírì lára àwọn ànábì Ọlọ́run yìí lérí ìlànà wọn tí wọ́n là kalẹ̀, Ọlọ́run jẹ́ àlè tẹ̀lé. Bí hakila hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tá a bá tó tẹ̀síwájú, afáàmì Kọ́mọ́rùdín, nínú ìròyìn tí ń bẹ fún gbogbo àwọn ànábì Ọlọ́run yìí, mo ní mélòó la fẹ́ kà nú ẹ̀? Ẹ̀ rí gbogbo ẹ̀ l'Al-Qur'ani mú wá. Ẹ̀ rí inú ìròyìn wọn, al-quwwatu wal-basira, kéèyàn ní agbára kó ní akin. Ọ̀gbọ́n mi yé bàbá wo nu sọ́ọ̀d, súrátù sọ́ọ̀d, Ọlọ́run tó ròyìn wọn bẹ̀. Wàzíkúrú wàzíkúrú náà ni Ọlọ́run ń lò ní gbogbo ohun àwọn ibi tọ́lọ́run ti ròyìn àwọn ànábì Ọlọ́run yìí. Bàbá wo nu súrátù sọ́ọ̀d, àyà karansink 45, Ọlọ́run wàzíkúrú ìbádànà Ibrahima.
واذكر عبادنا إبراهيم.
وإسحاق ويعقوب.
Ulul aidi.
أولو الأيدي والأبصار.
Ẹ wo ulul aidi, alẹ́ aidi ń bẹ̀ ni àwọn àfáà ni ẹ má tu sí ọwọ́ o. Ulul aidi mana ulil quwwa, àwọn tí wọ́n àfáà wọ́n ní agbára, agbára tí wọ́n ní yìí láti lè fi jíṣẹ́ tọ́lọ́hun.
واذكر عبادنا إبراهيم.
Ọlọ́run ní ẹja ẹ̀rẹ́ ànábì rán wọn ìjọ rẹ létí, ṣàlàyé fún wọn nípa àwọn ẹrúsìn wa mélòó kan. Àwọn àwo ni? Ọlọ́run wa kà, Ọlọ́run Ibrahim ń bẹ nu wọn, Isahaka ń bẹ nu wọn, wa Yakuba, Yakubu ń bẹ nu wọn. Ulil aidi mana ulil quwwa, àwọn kan ní tó jẹ́ pé bí wọ́n bá ń sin àwọ̀ Ọlọ́run wọn èyí sinmi. Ó wọ́n ṣe kí ni o? Ulil aidi mana ulil quwwa, wọ́n ní agbára àfà nípa pé ká sin Ọlọ́run. Ah, Ọlọ́run ní ẹ máa lé wọn ni ẹ lè bá wọn.
والأبصار.
Wọ́n sì rí ojú wọn jìndò nínú gbogbo tí jẹ́ ẹ̀sìn. Ìkankan òkòkò àfà kò rú wọn lójú nú ẹ̀. Wal absar ìyẹn ni pé ajinjú ni wọ́n. Kí ni mo pè é o? Ajinjú. La hawla wala quwwata illa. Ọlọ́run bá kẹ́ àwọn àgbàlagbà yẹn kọ́ wa lẹ́kọ̀ọ́, ojú wọn gùn, kò gùn. Ntí wọ́n lo ojú gùn sí ntí ọ̀dànù ajinjú àfa wọn ntí ń padà bọ̀ wá ṣẹlẹ̀, Ọlọ́run ó sì fi máa hàn wọ́n. Wọ́n lójú inú, wọ́n ní tìta.
إبراهيم وإسحاق ويعقوب أولي الأيدي والأبصار إنا أخلصناهم بخالصة ذكرى الدار.
Agbára tí wọ́n ní yìí láti lè fi jẹ́sẹ̀ Ọlọ́run dógóńgó, Ọlọ́run ni wọ́n ní nípa ẹ̀sìn, ìkankan ò sì rú wọn ní ojú nínú ẹ̀. Lẹ́yìn náà, nínú àwọn ìròyìn wọn, àfáàmì Kọmọrùdín, azikirul jamil wasana alhassan.
Allah akbar.
Ha, àfà ìkíní ìròyìn tó dáa, agbo àwọn ará àwọn ànábì Ọlọ́run lọ parí sí. Ẹ̀rí Ọlọ́run ní wa innahum indana laminal mustafainal akhyar. Àwọn tá a wí yìí, ẹni ẹ̀sà ni wọ́n, bẹ́ẹ̀ sì wá gbogbo òpìlẹ̀ wọn, tẹ́ ẹ bá wá ìṣe wọn, ìrìn wọn.
وإنهم عندنا لمن المصطفين الأخيار.
Hadha dhikrun wa inna lil muttaqina la husna ma'ab.
هذا ذكر وإن للمتقين لحسن مآب.
Ọlọ́ni hadha dhikrun, eré ànábì bọ́rọ̀ ti rí nìyí o. Wa inna lil muttaqina, àwọn ànábì Ọlọ́run tí wọ́n jẹ́ àwọn ni wọ́n páyàwó Ọlọ́run jù yìí, la husna ma'ab. Ọlọ́run ní àwọn ni wọ́n ní àtibọ̀tán tó dáa, àwọn ni àtibọ̀tán tí wọ́n ní ó dáa jù. Ẹ wàá wò, ẹ wà àtìgbà tí Ibrahim ti lọ, erípa rẹ̀ ò parẹ́. Isahaka, Ismaila, erípa wọn ò parẹ́. Kátó wá pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kátó pé Musa, kátó pé Isa, erípa wọn ò parẹ́. Ọlọ́ni àwọn inna lil muttaqina la husna ma'ab.
هذا ذكر وإن للمتقين لحسن مآب.
Mọ̀jẹ̀ apẹ́ lérí ẹ̀ ń bí à ń lọ jìnnà. Àwọn tá a wí yìí, al-musara'atu fil khairat, gbogbo ń tọ́jẹ́ dáadáa wájú ni wọ́n máa wà ń bẹ̀, ẹ̀ máa lé wọn ní ẹ̀ lè bá wọn. Ọlọ́ni innahum kanu yusari'una fil khairati, innahum kanu yusari'una fil khairat. Ọlọ́ni gbogbo ń tọ́jẹ́ dáadáa, wọ́n máa sálápá ń tètè ni, èmi ní kọ́kọ́ débẹ̀, tèmi ní ọ̀pọ̀ jù. Ọlọ́ni bí wọ́n ti máa ṣe nu àwọn ànábì Ọlọ́run ni ìròyìn wọn lọ ń gbọ̀n, bí wọ́n ti jẹ́ iná lọ ń gbọ̀n ni. Àfáà mi pabambari ẹ̀, àfáà mi Kọmọrùdín, gayatul amana wal fatona. Àwọn ànábì Ọlọ́run, wọ́n mà ní gbàgbà ń fi pamọ́, wọ́n mà ní o wal fatona, wọ́n sì gbọ́n, wọ́n gbọ́n nú, wọ́n gbọ́n lẹ́yìn, tí èsì ọgbọ́n jìbìtì táwa ń lò yìí o, tọ́lẹ́ lómi náà gbọ́n nísìnyí, àmọ́ ọgbọ́n ká dàrú, ká dà á pọ̀, ká jàn mọ́ra àwọn ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ bí òní ó ṣe di ti ẹnìkan, ọgbọ́n táwa gbọ́n nù. Àwọn ànábì Ọlọ́run indahumul amana wal fatona. Àkọ́kọ́ ni pé wọ́n ní gbàgbà ń fi pamọ́, Bẹ́ẹ̀ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ará Mẹ́kà ńjọ́ náà lọ́hùn-ún, káànábì ó tó di pé arán mi níṣẹ́, kóyè yìí ni ó tó hàn sí gbogbo wọn. Gbogbo wọn ni a ti mọ̀ pé ànábì o ishtahara bisidiki wal amana, wọ́n mọ̀ pé lóòótọ́ ni, ẹni bàbá ń fi pamọ́ ni. Kódà ńlọ́fà ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn kèfèrí Mẹ́kà ńjọ́ náà lọ́hùn láwọn tọ́lọ́hún fẹ́ lò ní wọ́n fi tètè gbà pé ẹ gbọ́ o, arákùnrin yìí èkúrọ́ o, tọ́ba wí nǹkan kan, ajẹ́pẹ́ bó ti rí nù ni. Tọ́ba ní wọ́n rán ṣẹ́, èmi gbà pé lóòótọ́ wọ́n rán. Tọ́ba ló ń ṣe Isra wal Miraj, èmi gbà torí pé láti ilẹ̀ rẹ̀ kó tó sọ pé ànábì Ọlọ́run lòun ló ti jẹ́ nìkan tí ìpurọ́. Bí dúdú bá ní yóò ní dúdú, á jẹ́ ní funfun yóò ní funfun ni. Wal amana, bàbá sì lọ́ọ́ gbé nǹkan pamọ́ sọ́dọ̀ rẹ̀, ìjọba dé kò ní tú wò. Kìí ṣe pé ńgbà táwa gbowó fún yàn, mo wá nídìí sẹ́ńjì, mo lọ́ọ́ sẹ́nu ẹ̀, owó wẹ́rẹ́ ọ wá di odidi, àní mo bá yín sọ ọ́ dodidi ni. Ṣé mo rán ọ bí ọba ń sọ ọ́ dodidi? Àwa máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run dákun mọ́sà kọ́ wa máa ṣe.
Àmín.
Àfa mi Kọ́mọ́rùdín.
Bàbá.
Àmánà níbo lẹ́ẹ̀tì kò sí púpọ̀ mọ́ àfàwọn kọ̀ọ̀kan tọ́lọ̀ ní ọ̀sẹ̀kù lọ́dọ̀ wọn. Àmọ́ àwọn ànábì Ọlọ́run gbogbo wọn ni á ní àmánà. Bí wọn bá ní àmánà, Ọlọ́run ò ní rán wọn ṣẹ́. Torí pé àwọn bàbá wọnú alukur'an tí màá fi àmánà wọn yìí hàn, tí sì máa yèmí lẹ́nu púpọ̀. Nígbà míì bọ́lọ̀ ń bá bá àwọn ànábì Ọlọ́run yìí wí, yóò sì tún fi hàn wọ́n lẹ́ẹ̀kan náà, wọ́n sì tún jẹ́ mọ́sẹ́ tí wọ́n ń jẹ́. Ẹ̀rí abasa wàtàwàlá anja àhúlẹ̀ àmọ́ ké.
Abasa wa tawalla an ja'ahu al-a'ma.
Wa ma yudrika la'allahu yazakka.
La'allahu yazakka.
Aw yadhakkaru fatanfa'ahu dhikra.
Yadhakkaru fatanfa'ahu dhikra.
Amma man istaghna fa anta lahu tasadda.
Amma man istaghna fa anta lahu tasadda.
Wa ma alayka alla yazakka.
Wa ma alayka alla yazakka.
Aw yadhakkaru fatanfa'ahu dhikra. Tanfa'ahu dhikra. Tó Alukurani ní gbogbo nǹkan tá à ń sọ yìí lọ́lẹ́rìí. Ọlọ́ni abasa watawalla, èrè ànábì ọ̀wù ọ̀wù abá abasa ọ èyí ṣètò wá fajúro báwọn.
Báwọn.
Ọ̀sì akájú ńlẹ̀, ọ̀sì wá yí bí ọ̀sì wá yí bíríjà yí bẹ́ẹ̀. Watawalla, ọ̀tún wa kọjú sẹ́yìn, anja ahùlẹ̀ àmà pé afọ́jú wa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Ìrẹ́ ànábì ńgbọ́ Ọlọ́run wa ká yà ń lọ tó ká lọ, ọ wa ní kálá innaha tadhkira, àtètè pè ọ́ sákìyèsí ni, má sì bẹ́ẹ̀ máa ń jọ mi o.
Allahu Akbar.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀kọ́ ni ànábì lọ́lọ́run sì dájú rẹ̀ kọ́ síbẹ̀síbẹ̀, bọ́ bá jẹ́ lòmíì ni wọ́n yọ yìí ń kú òní pé á èyí àwa ló bá wí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì nísìnyí nínú àwa tá a láǹ jí sí Ọlọ́run, Ọlọ́run Allahumma hadina fi man hadait, Ọlọ́run kọ́ fọ̀nà màwa náà kọjá jáwọ́ kó ń di ìranù. Ẹlòmíín bá ń ṣe ìranù kan tí wọ́n bá ka mọ́dìí ẹ̀ àní alá òun ládìsí tó jẹ́rìí ẹ̀, yóò wá wá tàwílò hadisi kan tí ọjọ́ mọ́ra wọn, yóò wá lọ́ọ́ fi púrúfù ntí ń ṣe yẹn, àní orí bẹ́ẹ̀ náà, orí bẹ́ẹ̀, orí bẹ́ẹ̀ láyé ànábì náà. Kọ́ra Ibn Mas'ud gba hadisi kan wá, à ń jò láwàá láàtò wá túlé kan hadisi ni tó Allahu alam. Ẹ dákun, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run o. Man kadhaba alayya muta'ammidan falyatabawwa maq'adahu minan nar. Ẹ dákun, gbogbo àwa tá à ń jí sí Ọlọ́run tá a kú lérí ilẹ̀, ẹ jẹ́ á fi bẹ̀rù Ọlọ́run. Táwọn ẹni ìṣáájú tí wọ́n fi ṣe, ẹ dákun, ẹ jẹ́ káwa náà fi ṣe o. Allahumma ja'alna minal muttaqin.
Àmín.
Al-amana, Ọlọ́run ní alladhina yuballighuna risalatillah wa yakhshawnahu wa la yakhshawna ahadan illa Allah. Bọ́ ọba wo inú Suratul Ahzab ńlọ ti rí. Àmọ́ gbogbo ẹ̀ náà kọ́ ọmọ ẹja. Ọlọ́run ní àwọn tá a wí yìí, yuballighuna risalatillah, iṣẹ́ tá a rán wọn, ń tá a bẹ̀ wọ́n, wọ́n ń jíṣẹ́ náà. Wa yakhshawnahu, ọba tó sì rán wọn ṣẹ́ yìí ni wọ́n ń bẹ̀rù. Wala yakhshawna ahadan illa Allah, wọ́n á bẹ̀rù ẹnìkan, Ọlọ́run nìkan ni wọ́n ń bẹ̀rù. Bẹ́ẹ̀ lómi ìbá rí nísìn pé bóyá mọ́sálásí tó ń wà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ jàmá, ìwà Abú kan bẹ tí wọ́n ń hù tí ò dáa, àti geri múmbà láti ṣe wáàsí lérí ẹ̀, ẹ̀rú ọmọ bà wá lérí pé bàbá sọ ọ́ nísìn àwọn jàmá ó tù à bí jàmá ọba tú kó tù, yìí tí ọba jẹ́ tọlọ́run kó tù, yìí tó bá kù tó bá jẹ́ tọlọ́run kún ó dúró.
Gbogbo wa lẹ̀rù ń bà, àbí ìbẹ̀rù pé bàbá sòótọ́ ọ̀rọ̀ yìí nísìnyí, bóyá oore kan tí wọ́n náwó rẹ̀ sí wa, wọ́n lè káwọ́ rẹ̀ kò. Èyí ò sí fáwọn ànábì Ọlọ́run o. Ọlọ́run láwọn tí wọ́n tá a ròyìn yìí bí wọ́n ti ṣe nù ni. Sallallahu alayhi wa sallam. Afáàmì Kọmọrùdín, àdìsí ànábì kan jẹ́ àká torí àwọn àyàwó amáyàwó alátẹ̀ kan tá ànábì náà sọ̀rọ̀ ń pa wọn ni. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Wọn là ànábì ńjọ́ kan, sallallahu alayhi wa sallam, ó wà pẹ̀lú àwọn sàhábà rẹ̀. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀, ó wá ní ala ta'amanuni, ah ah, so ẹ̀ tún wá gbà mí gbọ́ ni, ẹ̀ fọkànbalẹ̀ sí mi ni. Wa ana aminu man fi samawati. Bẹ́ẹ̀ bá tiẹ̀ gbà mí gbọ́ lẹ́yìn tẹ́ ń bẹ nílẹ̀ ẹlẹ́, gbogbo tọ́lọ̀ ń dá ti ń bẹ ní sámà, wọ́n nígbàgbọ́ sí mi.
La ilaha illallah.
Ana aminu man fi samai, gbogbo àwọn tọ́lọ̀ ń dá ti ń bẹ ní sámà, àwọn màláíkà ni, àwọn ẹ̀dọ́ Ọlọ́run ni, oòrùn ni, òṣùpá ni, ana aminu, wọ́n gbà mí gbọ́. Yàtí ní khairu sama, gbogbo ntí jẹ́ oore tí ń kó láti sámà ní wọ́n ń bẹ̀ mí ànábì, sabahan wa masaan, yóò wá láàárọ̀, yóò wá lálẹ́. Àwọn àfáà wa ní kí ni oore ni yẹn ni pé Ọlọ́run ń ránṣẹ́ sí mi tí ò ní jẹ́ ìsìnà tí ìfi ní sì ṣe.
La ilaha illallah.
So ǹjẹ́ a fi ránṣẹ́ sí mi wá ní jíṣẹ́ rẹ̀ fún yín. Ọlọ́run ní tabaraka alladhi nazzala ala abdihil kitaba.
Tabaraka alladhi nazzala ala abdihi alkitab.
Walam yaj'al lahu iwaja.
Walam yaj'al lahu iwaja.
Ẹ̀rí Ọlọ́run olóore sánmà àti ilẹ̀ ń wá ń bá òun. Ìyẹn ni pé gbogbo ìgbà ní ìtọ́sọ́nà ń dé wá bá mi látọ̀dọ̀ Ọlọ́run. So bẹ́yìn bá gbà mí gbọ́ fúnra yín ni, bẹ́ẹ̀ sì gbà mí gbọ́, àwọn ẹ̀dọ́ Ọlọ́run tọ́lọ́run dá wọn nígbàgbọ́ sí mi. Ẹ̀rí nísìnyí inú ìròyìn àwọn ànábì Ọlọ́run, azakau walibahaa, azakau walibahaa, kéèyàn gbọ́nú kọ́gbọ́n lẹ́yìn kó mèsì ọ̀rọ̀ fún yàn tó ẹ̀gbọ́n mi yé. Bàbá wo ìdíkọ́lá Ibrahim rabbi alladhi yuhyi wa yumitu, níjọ́ tí Ibrahim àti Namuruzu tọrọ di tami ọ̀rọ̀ mi láàrin àwọn méjèèjì yọ́nà lọ́hùn-ún, tí Namuruzu ń béèrè lọ́rọ̀ Ibrahim pé má ń rọ̀bùkà àbí má rọ̀bùkà, ta lọ́lọ́run tiẹ̀? Ọ̀ní rabbi alladhi yuhyi wa yumit, ọba tèmi òní máa ní kéèyàn ọmọ ọbẹ̀, òun náà ní sì ń pa èèyàn. Àkọọ́lẹ̀ àná uhyi wa umit. Namuruzu sọ́njọ́ náà pé àyè ń rọrùn tẹ́ ká kó àwọn ẹlẹ́wọ̀n méjì jáde, ká sọ pé ó yẹ pàyí àtúnyí lẹ̀kọ́ máa lọ. Nítorí ọlọ́rọ̀ ń ṣe yìí kèétí ìṣe bàbá rẹ lọ́dọ̀ mi. Ẹ̀gbọ́n mi yé, ṣe mọ̀ pé ó fẹ́ ká Ibrahim, ó fẹ́ dá alágara, ó sì fẹ́ pa ọ̀rọ̀ má tí òró rẹ̀ lẹ́nu nù ni. Ẹ wá pé kí ni Ibrahim wí ni nípa azakawu? Ó ní fa inna Allaha ya'ti bi shamsi minal mashriq fati biha minal maghrib. Ọ̀dà ẹ̀já fi yín sẹ́gbẹ̀ẹ́ kan, èyí tó kéré jámù mi wá. Ọba tí ń sọ̀rọ̀ rẹ̀ fún ọ yìí, oòrùn tí máa yọ láàárọ̀ tó ń rí tí yọ gbòò láti bí ibùyọ rẹ̀ nì, ọba mi yìí ní mú wá. A máa ń tí wọ́n ó ṣe fún mi ká lè mọ̀ pọ́lọ̀ níwọ náà. Tó bá di láàárọ̀ ọ̀la fi tò nílẹ̀, tó bá ti di láàárọ̀ ọ̀la ibi tó oòrùn ti ń yọ nì, má jẹ́ ọ yọ ńbẹ̀, ìwọ mú un dání pé kò ní yọ ńbẹ̀. Ibi tó oòrùn ti ń wọ̀ wá níbẹ̀ ní kóòrùn tọ̀lọ́ ó ti yọ. Fabuyita alladhi kafara, Allahu akbar, fabuyita alladhi kafara wallahu la yahdil qawma adh-dhalimin. Suratul Baqara ni àyà 258. Ọlọ́run ní fabuyita alladhi kafara. Ẹ gbọ́ mi yé, ọ̀rọ̀ bá pèsè jẹ. Fabuyita, ọ̀rọ̀ ṣe kí ni o? Ọ̀rọ̀ pèsè jẹ. Àfà ní nàmúrúsù ọ̀bá rí nǹkan kan wí mọ́, ọba derí kodò, bàbá ẹ fẹ́ sì mọ́ ni ó ní ọmọ yìí ti dá mi, ó ti là mọ́lẹ̀. Ara àwọn tọ́lọ̀ ń ṣe fún àwọn ànábì Ọlọ́run inú ẹ̀ nìní. Afáàmì Kọ́mọ̀rùdín, salamun ala sọfúwátìl àǹbíyá yìí.
Salamun ala
sọfúwátìl àǹbíyá wa nurul hidayati fi zulma.
Wa nurul hidayati fi zulma.
Salamun ala man ataw bil huda.
Salamun ala أتوا بالهدى.
Fakanu sirajun likulli wara.
فكانوا سراج لكل الورى.
Fanuhu safinatuhu linnaja.
فنوح سفينته للنجاة.
Wa Musa tahadda tọ́gá tọ́gá.
وموسى تهادى تقى تقى.
Wa Ibrahim al-Khalilul wafa.
وإبراهيم الخليل الوفاء.
Binari lida sọ̀rọ̀ gúúsùnà nàdá.
بنار الهدى صار غصنا ندى.
Afáàní sàlámù ọlà tí ò lẹ́gbẹ́.
سلام على
Ìkẹ́ Ọlọ́run tírú rẹ̀ ò sí.
الأنبياء.
Kọ́mọ bá sọ́fùwà tìlẹ̀ àǹbíyà sọ́fùwà àwọn tí wọ́n mọ́ kangakanga nínú àwọn ànábì Ọlọ́run.
ونور الهداية في ظلماء.
Fi zulma. Wa nuril hidaya, àwọn ni wọ́n jẹ́ ìmọ́lẹ̀ tọ́nisọ́nà tí yọ̀yàn kó nu òkùnkùn ẹbọ, tí yọ̀yàn kó nu òkùnkùn dààmú, tí fọ̀nà mọ̀ hàyàn pé ibi tó gbà ní ìgbẹ́ ní ọ̀nà ní.
الهداية في ظلماء سلام على من أتوا بالهدى.
Gbogbo tí wọ́n mú yányá, tí wọ́n mú wá yányá, salamun ala man ataw bil huda, ọ̀nà mà ni wọ́n mú wá. Gbogbo wọn yányá kalimatu la ilaha illallah iná ni gbogbo wọn mú wá. Kámọ́jì ọ yàrá wa kọ́mọ́ yà wá lẹ́nu. Àwọn tá a ké Kùránì gbogbo ẹ̀ là ń bá pàdé. Láfini la nufarriqu bayna ahadin min rusulihi wa qalu sami'na wa ata'na ghufranaka rabbana wa ilaykal masir. Gbogbo àwọn anábì Ọlọ́run yányá wọn ò yàtọ̀, nǹkan kan náà gbogbo wọn. Àsìkò tí kálukú wá,
من أتوا بالهدى.
Àsìkò tí kálukú wọn wá àtàwọn àjọ tó lọ́run rán kálukú sí ni wọ́n yàtọ̀. Kò sí tí Musa gbé wá kọjá kalimatu tawhid, kò sí tí Ṣuaibu sọ̀rọ̀ lélẹ́rí ẹ̀ kalimatu tawhid ni, Isa kalimatu tawhid ni, Ibrahima kalimatu la ilaha illallah ni, Idrisu kalimatu la ilaha illallah ni, Musa bẹ́ẹ̀ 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 lọ tẹ́lẹ́rí Ànábì wa Muhammad.
سلام على
من أتاه بالهدى. Ẹnìkan wọ́n ń sọ fún mi, àbá mi Kọ́mọ́rùdín, kí n sáré yán bẹ́ẹ̀ díẹ̀ láàrin àbọ̀ ṣẹ́jú torí agota nínú ọ̀pọ̀ ńlẹ̀ mọ́. Ọwọ́ ni ẹ̀ ń pa àwọn ànábì Ọlọ́run wọn yé purọ́. Ó ní baba ńlá wa Ibrahima tí wọ́n wá bí ipe ta ló gé àwọn òòṣà wẹ́lẹ́wẹ́lẹ́ tó ní fàálàhù kabiruhum hadha fasi'aluhu in kanu yantiquna, tó gé àwọn òòṣà tán tí wọ́n wá bí pé ta ni man fa'ala hadha biha lihatina ya Ibrahim, ntọ́ ṣẹlẹ̀ sáwọn òòṣà wa yìí tí wọ́n gé wọn lérí, gé wọn lọ́rùn, tí wọ́n rún wọn jégé yìí, tọ́wọ́ jẹ́ pé ọ̀kan wọn ṣẹ́kù tá ń ṣe é, tọ́wọ́ ní bal fa'alahu kabiruhum hadha fas'aluhum in kanu yantiqun, sadakallahu al-azim. Tọ́wọ́ sọ́njọ́ náà lọ́hùn pé ẹ bí àgbà wọn yìí léèrè. Wọ́n níjọ́ náà lọ́hùn àwọn kan ní à ṣebí irọ́ náà lọ́ pa wọn, ó ní òun kọ́ Ibrahima nínú tàwílù àwọn àfà ọlọ́mùbá ṣe dáadáa fún wọn, wọ́n sọ̀rọ̀ láàrin yìí púpọ̀ gan, ààyè olùgbà mi láti tú gbogbo ẹ̀ kalẹ̀. Àmọ́ táwọn àfà tú fún wa ń bẹ̀ ni pé ìtumọ̀ bíi eríṣi bíi mẹ́ta kan náà ni wọ́n mú wa, tó ó jù bẹ́ẹ̀ lọ, àmọ́ mú mẹ́ta wá. Àwọn kan ní bàbá fẹ́ tú gangan gan pé bó ti mú wá ní ntọ́lọ̀ ní ó wínú ọ̀gbọ́n mi yé ìmú wa bẹ́ẹ̀ láti fi yẹ̀yẹ́ wọn pé ẹ ń tẹ́lẹ̀ ń sìn ṣe báwọn náà nù, ẹ béèrè ọ̀rọ̀ lọ́rọ̀ wọn, ẹ rí i pé ntọ́ padà fi parí ọ̀rọ̀ ni pé nkánú yá ń tìkú náà ṣe wọn ò wúlò lẹ́ ń sìn wọn, ntí wọ́n ṣe báyìí fún tí wọn ò rẹ́sì mú wá, tí wọn ò rí ara wọn, tí wọn ò rí dìfẹ́ǹdì, tí wọn ò rí aburú tì kúò fún wọn, ṣé báwọn lẹ́ ń pè lọ́lọ́run, ẹ má bá wọn sọ. Ǹjẹ́ ń gbọ́ mi yé? Ẹ bí àgbà wọn yìí wò, ǹjẹ́ ń gbọ́ mi yé? Yóò fún yín lésì pé ta ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ kìí ṣe kó parọ́, ó fi ẹ̀sìn wọn ó fi hàn wọ́n ni. Ìkànnù ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì àfáàmì Kọ́mọ́rùdín, wọ́n ní àárín ọ̀rọ̀ náà á tún gé bálífà aláhu Man tadhunnunahu. Ó àfàmì Kọmọrùdín, bali fa'alahu man tadhunnunahu. Sẹ́ẹ̀rí ẹni tẹ́ ń rò pé òun ló gé òun, torí mo ti bá yín ṣàdéhùn pé bẹ́ẹ̀ àwọn òòṣà yìí dáná lọ́wọ́ mi. Ní mọ̀tẹ́yìn náà ti mọ̀tẹ́ pé èèyàn méjì tó jẹ́ pé èmi Ibrahim náà lè pé òun, ẹni ẹ ti ràn, ẹni ẹ ti rò pé òun ló ṣe, òun náà ló ṣe. Sàlámù ọlọ́mọba ṣe dáadáa fáwọn àfà. Fakanu siraju likulli wara bali fàálàhù, ẹni tẹ́ ẹ rò pé yóò ṣeun, tẹ́ ẹ ké séèyàn méjì tó jẹ́ pé èmi dàrẹ́ẹ̀tì náà lẹ ké sí ni, ẹ má wulẹ̀ wá díẹ̀ wò, èmi náà mo ṣe. Kẹ̀bírù hum hadha, ó sojú àgbà wọn yìí. Ó ṣe kí ni? Ó sojú kẹ̀bírù hum hadha, kódà sojú rẹ̀ ni fásitì àlùwù ẹ béèrè nkánú yẹn ti kú náà. Fakanu sirajun likulli wara. Àwọn kan wá ní ọ̀dà agbélé yìí onítàwílù ọ̀dà ọ̀rọ̀ míì tó tún sọ pé ìnísẹ̀kímù ńkọ́, ńgbà tí wọ́n ká lọ bí tí wọ́n ti ń ṣe ojúbọ wọn, kọ́lá ìnísẹ̀kímù, wọ́n ní sẹ̀kímù tó wí ń bẹ̀ ń pé ara mi ò yá, wọ́n ní ṣe bó purọ́ náà ní àwọn àfáà ní kò purọ́, wọ́n ní sẹ̀kímù ti bẹ̀ ní ìnísẹ̀kímù, níta bá yín sọ pé èso ọ̀nà yìí tẹ̀sí wá takùtì yìí, ìnísẹ̀kímù ọkàn mi gbọgbẹ́, n ò mọ tí mo lè ṣe fún yín ni. Ẹni ọkàn rẹ̀ gbọgbẹ́ ń sáré àbí ọ̀sáré sàlámù.
Salamun ala man ataw bil huda fakanu siraju likulli wara.
Wọ́n tó wá mú kẹta wá, Ibrahim yìí náà wọ́n tó ta mọ́ o. Wọ́n níjọ́ tí ń lọ́njọ́ náà lọ́hùn-ún, obìnrin tó mú lọ́wọ́ tó jẹ́ ìyàwó rẹ̀ tí wọ́n wá bí ní ààlà bí tí wọ́n dé níbodè bí tí wọ́n dé tí wọ́n fẹ́ dà á láàmú, tí wọ́n fẹ́ já obìnrin gbà kúrò lọ́wọ́ ẹ̀. Pẹ̀tàlélẹ́ yìí tó ní òkòtí ọmọ ìyá mi, wọ́n ní ṣe bí ìyàwó rẹ̀ ní kí ló dé tó pe lọ́mọ ìyá mi ń jọ náà lọ́hùn. Àwọn àfáà ní bẹ́ẹ̀ ni kò yé eyín ni ọ̀dẹ̀ ní ni bìmáànà híyà ukhti fi ddini, ọmọ ìyá mi tá à ń jọ ń ṣẹ̀sìn kan náà ni owó ẹ̀ sara yín. Mani ata obili huda fakanu siraju likulli wara. Àwọn tá a wí yìí ọ̀nà àmọ́ wọn mú wa fakanu siraj, àwọn lọ àtòpà, àwọn nìmọ́lẹ̀ likulli wara fún gbogbo àgbáyé yányán. Fanuhun anabi Nuhu, tẹ́ẹ̀fì mọ̀ pé àwọn ní ẹni ire tọ́lọ̀ ń rán sáyé tí wọ́n wá táyé sí atáyé sí ni wọ́n. Sẹ̀fínàtù hu ọkọ̀ ojú omi tó kànjọ́ náà lọ́hùn, ọkọ̀ gbala ni gbogbo ẹni ọwọ́ àwọn nìkan wọ́n ṣẹ́kù lérí ilẹ̀. Wà Musa, wà Musa, anabi Musa, bí Fíráúnà ti yẹ eléri ibú tó ní tàhádà àfà ọlọ́run gbé borí ẹ̀, ọ̀tá ayọ̀ ní wọ́n bá ní tàhádà ọ̀tá ayọ̀, gbogbo àwọn pòkì tí wọ́n bẹ lásìkò rẹ̀ àfà àwọn òpìdán ni nǹkan kan ní gbogbo lànà Musa lọ́lọ́. Àwọn òpìdán ẹjọ́ náà lọ́hùn-ún ńgbà tí Musa tí Fíráúnà ní ẹ̀pà àwọn òpìdán wa, Musa gbé dán wa ni àáfihàn pé iná tó ju dán lọ ń bẹ lọ́dọ̀ wa. Ńgbà wọ́n ju wàlà máa lè kọ́ tí wọ́n ju idán wọn lẹ̀ ńjọ́ náà lọ́hùn-ún, sáhàrú àyùnà nas, gbogbo àwọn èèyàn ní ń pè é àwọn òrí yìí rí. Ńgbà tọ́lọ̀ ní Musa látàkà ju ọ̀pá rẹ̀ lẹ̀, ọ̀pá yìí ọwọ́ àdejò, gbogbo tí wọ́n ṣe náà dandan yìí gbogbo ẹ̀ ló gbé mi yányán, táhàdánù ni ó borí gbogbo àwọn mùsíbà. Níjọ́ náà lọ́hùn náà làwọn òpìdán náà gbà pé á eléyìí ọmọ ju ọmọ táwọn yọ, eléyìí ju nǹkan lọ, eléyìí èsè dán.
Wa Ibrahim al-Khalil al-Wafa.
Ibrahim aleyhi salatu wa salam al-Khalilu tó jẹ́ ayọ̀ àwọ̀ Ọlọ́run, aliwafa ẹni tí máa pé àdéhùn, tí máa pé àlùkáwà ní adúlá àlùpàrà ní pípé náà ní gbogbo pé ntọ́ bá ṣe ó ti di ẹ̀sìn fún wa lónìí. A lọ Mọ́kà, wọn á ní mọ̀kọ́ ọmọ Ibrahim níbi tí Ibrahim dé ní tó dúró sí ni, a sì rírí pa rẹ̀ ń bẹ̀bẹ̀ ẹwà tọdún náà lọ́hùn-ún. Ọlọ́mọ ó mọ̀ fún Ibrahim lálùbáríkà púpọ̀.
Ibrahim al-Khalil al-Wafa
Binari lè dá sọ̀rọ̀ gó sínú nàdá. Ìjọ náà lọ́hùn-ún wọ́n dáná tán, Nàmúrúzù dáná tán àtàwọn ẹmẹ̀wà rẹ̀. Bí wọ́n ti dáná yìí tán, Ibrahim ó wí nǹkan míì, ó gbà fún àbọ̀ nígbà kájú ọ sínú náà yóò ní iná àtijẹ́ Ẹ jù mí bẹ́ẹ̀.
Allahu akbar.
Ọlọ́run wá sọ iná náà di bardan wasalaman ala Ibrahim. Ọlọ́run ní kí iná náà máa tutù, kó má jó Ibrahim. Ọlọ́run àpọ̀ gbà fáwọn Ọlọ́run tán. Ọlọ́run o tó sọ náà di tútù fún ànábì Ibrahim ńjọ́ náà lọ́hùn, tí náà àwọn ọ̀tá òjò, Ọlọ́run má fi náà ọ̀tá ju àwa náà. Ọlọ́run síjú àánú rẹ̀ bò wá. Ọlọ́run kó kọ́ wa máa ṣe. Ọlọ́run o kó tètè orí fún wa. Allahumma hadina fi man hadait.
Àmín.
Wa tawallana fi man tawallait.
Àmín.
Wansurna ala jami'il a'da.
Àmín.
Ọlọ́run àfọ̀rọ̀wálé ọlọ́wọ́. Innaka lan tahdi man ahbabt. Èyàn dáwò lè fọ ẹni tó bá wù mọ̀nà. Fa inna Allaha yahdi man yasha. Ẹni ó bá wù Ọlọ́run ní fi mọ̀nà. Inú àwọn tọ́lọ́run ó fi mọ̀nà tá a ṣe rírí ayé àti alkiyama, ọlọ́mọsá kàwá náà kúnnú wọn.
Àmín.
Ala rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar.
Àmín. Àmín. Àmín.
Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله.